Gbajúgbajà bíṣọ́ọ̀bù ní tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso àgbà ìjọ Living Faith Tabernacle, èyí tí wọ́n ń pè ní Winners, tí olú ilé ìjọsìn wọn tó wà lágbègbè Ọ̀tà, ìyẹn níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Bíṣọ́ọ̀bù David Ọláníyì Oyèdépò, ó mà ti sọ̀kò ọ̀rọ̀, ó ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó fa ariwo àti awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé níṣe ni àwọn olólùfẹ́ àti ọmọlẹ́yìn Bíṣọ́ọ̀bù David Oyedepo àti àwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń takò ara wọn lórí ẹ̀rọ ayélujára, ìyẹn lórí ọ̀rọ̀ tuntun tí Bíṣọ́ọ̀bù David Oyedepo tó ṣẹ̀ṣẹ̀ sọ ní inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Nínú fọ́nrán fídíò kan tó lu sórí ẹ̀rọ ayélujára lọ́sẹ̀ yìí, ọjọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù keje ọdún 2026, the 18th of February 2026, òní Bíṣọ́ọ̀bù David Oyedepo inú ń ṣe ìwàásù tó ń bá àwọn ọmọ ìjọ ẹ̀ sọ̀rọ̀ ní olú ilé ìjọ ẹ̀ tí wọ́n ń pè ní Canaanland tí ó wà lágbègbè Ọ̀tà. Níbẹ̀ ìní Bíṣọ́ọ̀bù David Oyedepo ló sì ti sọ̀rọ̀ ní ìgbà àkọ́kọ́ lórí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ ẹ̀, bàbá ọmọ bíbí ìlú Òmù-Àrán ní ìpínlẹ̀ Kwara náà jẹ́ kó di mímọ̀ wípé ìjọba yìí kò ṣe dáadáa rárá. Bàbá náà béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ ẹ̀ pé àbí ṣé ìjọba Tinubu ṣó ń ṣe dáadáa ni, tí gbogbo wọn sì fi ohùn kan sọ̀rọ̀ pé ìjọba yìí kò gbìyànjú, kò sì ṣe dáadáa rárá. Gbàrà tí fọ́nrán tí ọ̀rọ̀ tí Bíṣọ́ọ̀bù David Oyedepo tó sọ yìí tó lu síta, ó ní àwọn alátakò Tinubu náà ti bẹ̀rẹ̀ sí ní máa fọ́n fídíò náà kiri, tó sì jẹ́ pé níṣẹ́ lọ̀rọ̀ ń wá di ariwo lórí ẹ̀rọ ayélujára, tí àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Tinubu tán bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn alátakò tó ń gbé fídíò náà kiri, tán bẹ̀rẹ̀ sí ní máa fún wọn lésì. Ẹ sì rántí wípé síwájú àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jáwé olúborí, ó ní Bíṣọ́ọ̀bù David Oyedepo inú ti ṣàtìlẹ́yìn fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Kódà ní àsìkò tí ètò ìdìbò náà tó ń súnmọ́lé, fọ́nrán ìpè àárín Bíṣọ́ọ̀bù David Oyedepo àti Peter Obi kan ó lu síta, níbi tí Peter Obi tó ti ń bẹ Bíṣọ́ọ̀bù David Oyedepo pé ètò ìdìbò tó ń bọ̀ náà, ètò ìdìbò Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ni, àti pé kí Bíṣọ́ọ̀bù Oyedepo kó ràn òun lọ́wọ́ láti rí ìbò níbi tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n pọ̀ sí, tó sì tún jẹ́ pé fọ́nrán yìí tó lu síta ó tún fi hàn pé Bíṣọ́ọ̀bù David Oyedepo kò tí ì ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá àti rárá.